Àìsáyà
son of Amos, whose prophecy
ọmọ Ámósì, èyí tí àsọtẹ́lẹ̀ rẹ̀ Kò ń lọ sí ilẹ̀ lọ́wọ́ òfo.
cannot fall to the ground. Do you discover that all the prophecies of Isaiah, son of Amos, came to pass except this one?
Ǹjẹ́ o kíyèsí wípé gbogbo àsọtẹ́lẹ̀ Àìsáyà ó wá sí ìmúṣẹ lẹ́yìn eléyìí?
Àyàfi eléyìí. Eléyìí nìkan ni ò ṣẹ.
Only this one did not come to pass.
So they needed to point attention to that prophet.
Wọ́n nílò láti sọ nípa wòlíì náà
That the matter we are pursuing here is not just prophecy from a palace prophet.
wípé ọ̀rọ̀ tá à ń sọ níbí Kìí ṣe ìsọtẹ́lẹ̀ láti wòlíì kan ṣá.
It's not just a prophecy from people that are using psychology.
Kìí ṣe àwọn tó kàn ń rò ó tó sì ń sọ.
It's not just prophecy from star readers.
Kìí ṣe àwọn tó ń wo ìràwọ̀ náà ń sọ àsọtẹ́lẹ̀ níbí.
It's not prophecy about to please you.
Kìí ṣe pé ó sọ àsọtẹ́lẹ̀ láti lè fi kó tẹ́ ọ lọ́rùn.
Isaiah, son of Amos, whose words cannot fall to the ground, whose prophecies will always come to pass.
Àìsáyà ọmọ Ámósì, èyí tí ọ̀rọ̀ rẹ̀ kò lè bọ́ sílẹ̀ lófo, èyí tí àsọtẹ́lẹ̀ rẹ̀ yóò mọ wá sí ìmúṣẹ.
And Hezekiah understood the message.
Ẹ̀sìkáyà sì mọ eléyìí.
And the Bible says in verse number 2,
Bíbélì sì wípé ní ẹsẹ̀ ìkejì,
Hezekiah turned his face to the wall and prayed to the Lord.
Nígbà náà ni Ẹ̀sìkáyà sì yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa.
Hezekiah turned his face to the wall and prayed to the Lord.
Ẹ̀sìkáyà yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa.
In another word, this is a prophecy
Ní èdè mìíràn, àsọtẹ́lẹ̀ yìí
that will definitely come to pass if I allow it.
ó yẹ kó wá sí ìmúṣẹ tí Ẹ̀sìkáyà bá gbà á láàyè.
The medical report that you were given
Àwọn èsì àyẹ̀wò tí a fún ọ yóò wá sí ìmúṣẹ tó o bá gbà á láàyè.
will come to pass if you allow it. Happy to announce to you
Inú mi dùn láti kéde fún ọ
that 4 or 5 years after that consultant said what he said,
lẹ́yìn ọdún 4 lẹ́yìn ọdún 4 sí 5 lẹ́yìn ìgbà tí olùbádámọ̀ràn náà sọ tó sọ fún wọn nílé ìwòsàn,
there was a program, I think a burial program in our church.
À ń ṣètò ìsìnkú kan nínú ìjọ wa.
He came
Ó sì wá sínú ìjọ wa.
and he sat in the congregation.
Ó jókòó láàrin àwùjọ àwọn ènìyàn.
Unknown to me, I ministered the word of life.
Àlùfáà ò mọ̀, àwọn kàn wàásù ìhìnrere.
And after the service, the man came to me and said, "Pastor, I don't know that you are a pastor.
Lẹ́yìn ìsìn, ó sì wá bá wọn. Ó ní, "Àlùfáà, Mi ò mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín o.
I am sorry for what I said."
Ẹ má bínú fún ohun tí mo sọ lọ́jọ́ yẹn o.
I said, "Don't bother, don't bother yourself.
Ìwọ má da ara rẹ láàmú tiẹ̀.
Me, I know that I cannot die
Èmi mọ̀ pé èmi ò ní kú
by one ailment."
pẹ̀lú àìsàn kan.
You know why?
Ǹjẹ́ o mọ̀dí?
Before I was born,
Kí a tó bí mi,
he was wounded.
A ti pa á lára.
And that wound brings about my healing.
Ìnilára yẹn, ọgbẹ́ yẹn ló sì mú ìwòsàn tèmi wá.
Do you understand?
Ǹjẹ́ ó yé wa bí?
You are not getting it.
Kò yé yín.
Before you ever come to the point of being sick,
Kó o tó wá sí ìpele kó o ṣàìsàn,
he has been wounded.
A ti pa á lára, ó ti ní ọgbẹ́.
And it is by that wound, 2019 years ago,
Nípa ìnà rẹ̀ ní 2001 sẹ́yìn la fi mú ọ lára dá.
that you are healed. And the man said, "I am sorry."
Arákùnrin náà sì wí pé, "Ẹ má bínú."
He said, "Don't bother."
Pé má ṣe yọnu.
He said, "I think 25 of you had similar problem.
Ó ní èèyàn bíi 25 nínú yín ló nírú wàhálà bẹ́ẹ̀.
And 24 of them are dead."
Ó ní bíi 24 ni wọ́n sì ti kú.
I said, "Yes, they will die."
Ó ní àwọn máa kú.
You know why they will die?
Ǹjẹ́ ẹ mọ̀dí tí wọ́n fi kú?
Because they don't know.
Nítorí pé wọn ò mọ̀.
You know, if there is a provision for your life
Tí o bá ní ìpèsè fún ayé rẹ
and you are not aware of it,
tó o sì mọ̀ nípa rẹ̀,
you are ignorant of that provision, you will die without enjoying it.
tó o mọ̀ wípé ìpèsè yẹn wà fún ọ, ó kú láì gbádùn rẹ̀.
I was told of a story of someone who was traveling,
Wọ́n sọ ìtàn ẹnìkan fún wọn tó wà tó lọ sí ìlú ọba.
To US. And then they came, they said, "What do you care for?"
Wọ́n wá bá wọn ní, "Kí ló fẹ́? Kí ló fẹ́ jẹ?"
He said, "Don't worry.
Ó ní, "Ẹ má ṣe yọnu.
I have paid my transport fare. I'm okay.
Mo ti sanwó ìrìn àjò mi, mo wà.
Later now you will come and tell me to come and pay something else. Don't worry."
Tó wáyà lẹ́tọ̀ á pè mí pé kí tí wàá sanwó kankan.
You know, he was ignorant of the provision
Kò mọ̀ wípé ìpèsè wà.
and he forfeited the opportunity.
Gbogbo tó yẹ kó sì gbádùn, kò gbádùn wọn.
So many Children of God are ignorant of God's provision for their lives.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni wọn ò mọ̀ nípa ìpèsè Ọlọ́run fún ayé wọn.
And that is why they carry the pains, they carry the sorrow. Why will you carry a pain when He carried your pain?
Ìdí nìyẹn tó fi ń gbé ìrora wọn àti ìbànújẹ́ wọn. Kí ló dé tó fi gbé ìrora rẹ nígbà tóun ti bá ọ gbé?
Why will you die under one suffering when He had bore your suffering?
Kí ló dé tó fi kú sínú ìyà kan nígbà tó ti jẹ gbogbo ìyà rẹ?
All you need to do tonight
Ohun gbogbo tó ní láti ṣe lálẹ́ yìí
is to trade your sorrow,
ni pé kó o fi gbogbo wàhálà rẹ kó o kó o kó gbogbo làálàá rẹ fún,
trade your pain, trade your ailment with the resurrection power.
kó o kó gbogbo àìsàn rẹ fún pẹ̀lú kó o sì gba agbára jíǹde.
Jesus
Jésù
did all this
ó ṣe gbogbo eléyìí
because of his love for us.
nítorí ìfẹ́ rẹ̀ fún wa.
He did this because of his love for us.
Ó ṣe gbogbo èyí nítorí ìfẹ́ rẹ̀ fún wa.
And now, do you know Hezekiah said he prayed to God?
Ó gbàdúrà sí Ọlọ́run.
You know, there are some Bible passages.
Àwọn ẹsẹ̀ Bíbélì kan wà.
When you read them in English,
Tẹ́ ẹ bá kà wọ́n ní èdè òyìnbó,
you will not enjoy them.
Ẹ ní gbádùn wọn.
It will just be as if you are reading newspaper.
Yóò kàn dàbí pé ẹ kàn ń ka ìwé kan ṣá.
Excuse me, go and read it in Yoruba.
Ẹ lọ kà á ní Yorùbá.
You will get it better.
Yóò yé wa dáradára.
Now, look at this passage. Isaiah 38. Listen to the prayers that the Bible says Hezekiah prayed.
Ẹ gbọ́ àdúrà tí Bíbélì sọ pé ó gbà.
Hezekiah said in verse number 3, "Remember, Lord, how I have walked before you faithfully and with wholehearted devotion and have done what is good in your eyes." And Hezekiah wept bitterly.
Ó sì wí pé, nísinsìnyí Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé, àti bí mo sì ti ṣe èyí tí ó dára ní ojú rẹ. Ẹ̀sìkáyà sì sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Then the word of the Lord came to Isaiah. "Go and tell Hezekiah, this is what the Lord, the God of your father David says. I have heard your prayer and seen your tears. I will add 15 years to your life." Excuse me, if you are a good Bible student, this response of God and the prayer of Hezekiah, they are not proportionate.
Tó o bá jẹ́ olùka Bíbélì dáradára, ìdáhùn Ọlọ́run àti àdúrà tí Ẹ̀sìkáyà gbà kò jọ ara wọn.
Was Hezekiah, the prayer here, was it actually prayer?
Àdúrà tó wà níbí, ṣé àdúrà ni?
It was an official report of his activities.
Ó kàn ń sọ nípa àwọn nǹkan rẹ̀ tó ṣe ni.
It says, "Remember, Lord, how I have walked before you faithfully
Ó ní rántí Olúwa bí mo ṣe ti rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé
and with wholehearted devotion and have done what is good in your eyes."
mo sì ti ṣe èyí tó dára lójú rẹ.
And Hezekiah wept bitterly.
Ẹ̀sìkáyà sì sunkún.
Is that prayer?
Ṣé àdúrà nìyẹn?
If you really want to understand what prompted 15 years and healing,
Tẹ́ ẹ bá fẹ́ mọ ohun tó mú ọdún 15 àti ìwòsàn yẹn wá,
go to verse number 10.
Ẹ wá sí ẹsẹ̀ ìkẹwàá.
I said, "In the prime of my life, must I go through the gates of death and be robbed of the rest of my years?"
Mo ní ní ìkékúrú ọjọ́ mi, èmi ó lọ sí ẹnu ọ̀nà isà òkú, á dù mí ní ìyókù ọdún mi.
Do you understand that?
Ǹjẹ́ ó yé wa bí?
And be robbed of the rest of my years.
Á dù mí ní ìyókù ọdún mi.
Do you understand what Hezekiah did?
Ǹjẹ́ ẹ fẹ́ mọ ohun tí Hẹsikáyà ṣe níbí?
He turned to God and said, "God, I know you as a righteous God.
Ó kọjú sí Ọlọ́run. Ó ní Olúwa, mo mọ̀ ọ́ gẹ́gẹ́ bí olótìtọ́.
You will never rob anyone of his blessings."
O ò ní du ẹnikẹ́ni ní ìbùkún rẹ̀.
That is what you used to do.
Ohun tó máa ń ṣe nìyẹn.
But now
Ṣùgbọ́n báyìí,
you have changed.
ó ti yí padà.
Because you are robbing me
Nítorí pé o ti fẹ́ dù mí ní ìyókù ọdún mi.
of the rest of my years. Now I discover that you are no longer righteous.
Ní báyìí mo ti rí pé o kì í ṣe olótìtọ́ mọ́.
But because a righteous person will not deny another
Nítorí olótìtọ́ ènìyàn kò ní du ẹnì kejì ní ẹ̀tọ́ rẹ̀.
what is his right. And God said, "No, I remain righteous."
Ọlọ́run sì ni mo jẹ́ olódodo síbẹ̀.
Isaiah, go back to him. Tell him.
Àìsáyà padà sọ́dọ̀ rẹ̀, sọ fún
The remaining 15 years, I will give to him.
ọdún 15 tó kù, mo fi fún.
Whenever you pray and your prayer touches the attribute of God,
Nígbàkúùgbà tó o bá ti gbàdúrà tó sì kan àbùdá Ọlọ́run,
there will be speedy response.
ìdáhùn ní kankan yóò wá.
Whenever you pray and your words touches the nature of God,
Nígbàkúùgbà tó o bá ti gbàdúrà tó o sì kan àbùdá Ọlọ́run, ìdáhùn ní kankan yóò wá.
there will be speedy response. And go to verse number 14.
Ẹ lọ sí ẹsẹ̀ 14.
You see, verse number 14 is what I want you to read in Yoruba. Not all Yoruba people can read verse 14 correctly.
Bí akọ̀ tàbí alápàǹdẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni mo dún.
Correct.
Mo káàánú bí òrìrí.
Correct.
Àárẹ̀ mú ojú mi fún ìwòkè. Olúwa, ara ni mí. Ṣe onígbọ̀wọ́ mi.
Now, ṣé iwájú rẹ nínú òdodo? Ṣé irú àdúrà yẹn nìyẹn?
Remember, I've walked with you in faithfulness.
Ǹjẹ́ ẹ mọ tí wọ́n pè ní akọ̀?
Do you know what we call
Swift or thrush? Akọ̀, akọ̀, ẹyẹ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹyẹ tí ń jẹ́ akọ̀ yìí, etí omi ní máa ń gbé.
They normally find it by the riverside.
Akọ̀, ẹja ní máa ń jẹ.
They eat fishes, they feed on fishes.
Now tí akọ̀ bá kígbe, tó bá pariwo, ẹ nílò àti béèrè pé kí ni ṣẹlẹ̀, ẹ ti gbọ́ igbe akọ̀.
When you hear that sound, you don't need to ask what is happening. You will hear it clearly.
All right, ẹ lè má mọ akọ̀. Ọmọ kékèké, àwọn ọmọ kékèké, wọ́n lè má mọ ẹyẹ tá à ń pè ní àpáǹdẹ̀dẹ̀.
All these little children, they may not know that kind of bird again. No.
Ṣùgbọ́n ẹni tó bá ti pé 40 or 50 years,
But if you're about 40 years above,
tó ti jọ́sìn nílé ìjọsìn tí àwọn òyìnbó kọ́ fún wa rí.
Who has been worshiping in those kind of churches that
Ẹ mọ àwọn ìjọ tí àwọn òyìnbó kọ́ fún wa nígbà yẹn.
Those churches that the white people built for us,
Tí igi rẹ̀ yóò wọnú ara wọn báyìí.
That they have the trees across each other.
Now, irú ilé bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti ṣí ilẹ̀kùn rẹ̀ sílẹ̀,
That kind of a house, when you open the door,
láàárín ìṣẹ́jú 5 sí 10, alápàǹdẹ̀dẹ̀ yóò fò wọlé.
in about 5 to 10 minutes, You will see a dove.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ó yàtọ̀ sáwọn ilé tá a kọ́ nísìnyí tí net wà.
It's not like the houses that we build now that we have net on them.
Alápàǹdẹ̀dẹ̀ á máa gbójú window wọlé.
A dove comes through the window,
Wọ́n sì ní àyà débi wípé wọ́n á tún ṣe ìtẹ́ wọn sínú ilé.
and they are so bold that they will even do their nest in the house.
Now, ẹni tó bá wá mú ọ̀pá tó fẹ́ tú ìtẹ́ alápàǹdẹ̀dẹ̀, tí alápàǹdẹ̀dẹ̀ bá kígbe,
Whoever that now uses to remove their nest, if the dove should shout,
wàá ju igi rẹ̀ sílẹ̀.
You will throw down the stick.
So Hezekiah sọ wípé bí akọ̀ ti ń kígbe tàbí alápàǹdẹ̀dẹ̀, ó ní bẹ́ẹ̀ ni mo dún.
Hezekiah said, like a dove or a crane, The same way I shouted.
Mo káàánú bí òrìrì. Ẹyẹ ní jẹ́ òrìrì.
He said, I mourn like a dove.
Tẹ́ ẹ bá dé oko, tẹ́ ẹ rí tí òrìrì bá káàánú, níbo ni ìrànlọ́wọ́ rẹ̀ yóò ti wá?
Where will his help come from?
Ìrànlọ́wọ́ rẹ̀ yóò ti ọwọ́ Olúwa wá.
His help will come from the Lord who made heaven and earth.
Ẹni tó dá ọ̀run òun ayé. Ó ní mo pariwo nínú ọkàn mi.
He said, I shouted from my heart.
Àárẹ̀ mú ojú mi fún ìwòkè.
He said, my face looking up.
Ẹ wá gbọ́ nǹkan tí Hẹsikáyà fi parí ọ̀rọ̀ rẹ̀.
Hear what Hezekiah said.
Ó ní Olúwa,
He said, Lord,
ara ni mí o.
I'm oppressed.
Ṣe onígbọ̀wọ́ mi.
Undertake for me.
And there was a speedy response.
Ìdáhùn kankan sì wà.
Why?
Kí ló dé?
He knew the provision of God for his life.
Ó mọ ìpèsè Ọlọ́run fún ayé rẹ̀.
God had actually provided for your healing.
Ọlọ́run ti pèsè fún ìwòsàn rẹ̀.
When that doctor told me,
Ìgbà tí olùṣègùn yẹn sọ fún àlùfáà,
I said, "You have 6 months to live."
ó ní ó kù oṣù 6 fún yín láti gbé.
And I responded to him that way.
Tí wọ́n sì dá lóhùn báyẹn.
That was not the end of the story o.
Ìyẹn kọ́ ní parí ọ̀rọ̀ náà o.
I left the place and I called my sister, who happens to be a matron, a nurse.
Àwọn kúrò ńbẹ̀. Wọ́n sì pe ẹ̀gbọ́n wọn, tó sì jẹ́ ìkan lára àwọn olùtọ́jú nílé ìwòsàn.
And I mentioned what the doctor said.
Wọ́n sì sọ ohun tí olùṣègùn náà sọ fún wọn.
I said, "What is this ailment called?"
Wọ́n ní kí ló ń porúkọ àìsàn yìí?
And my sister asked, "Hope you are not the one."
Ẹ̀gbọ́n wọn ní ṣé kìí ṣe wọ́n ló ní?
And I said, "No, We are just in UCH."
Wọ́n láwọn kọ́. Wọ́n láwọn wà nílé ìwòsàn.
And I said, "I just want to have an understanding of what it is."
Wọ́n láwọn sì fẹ́ mọ ohun tó túmọ̀ sí.
And my sister said, my own blood sister said that is a silent killer.
Ẹ̀gbọ́n sọ Ẹ̀gbọ́n wọn gangan ó ní pé kíní yẹn máa ń pààyàn.
He said, "Silent killer?"
Yóò pààyàn ní ìdákẹ́jẹ́.
I said, "That's all right." And I left the place.
Wọ́n sì kúrò bẹ́ẹ̀.
I went straight to Ede
Wọ́n sì lọ sí ìlú Ẹdẹ Ibi tó ti máa ń gbàdúrà.
To the prayer ground. The WMU camp.
Ibi táwọn ẹgbẹ́ obìnrin.
And I lie down there. You know, when I want to pray in this kind of prayers, I don't speak Yoruba.
Irú àwọn àdúrà bẹ́ẹ̀, àlùfáà sọ
I don't speak English because I will not be able to tell God how I am feeling.
Torí wọn ò ní lè sọ fọ́lọ́run.
I will speak my dialect.
Bọ́n ṣe sọ wọ́n sọ èdè abínibí wọn.
So I prostrated and I said, "Father."
Wọ́n dọ̀bálẹ̀. Wọ́n sì sọ pé bàbá.
And I started to speak the Okun language.
Wọ́n sì ń sọ èdè Okun.
And he asked me, "What is your problem?"
Ọlọ́run sì béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tó jẹ́ wàhálà rẹ gangan?
I said, "Excuse me, you heard what the doctor said."
Ohunkóhun tí dókítà sọ.
And God said, "Do you know my provision for you?
Ọlọ́run sì sọ pé, Ṣé o mọ ìpèsè mi fún ọ?
I bore your suffering.
Mo ti ru gbogbo wàhálà rẹ.
I carried your pain.
Mo ti kó gbogbo ìlàkọjá rẹ.
It is by my wound that you are healed.
Nípa ọgbẹ́ rẹ la fi mú ọ lára.
I have been wounded before you were born.
A ti lù mí, mo sì ní ọgbẹ́ kó tó bí ọ.
Get up.
Dìde kó o sì máa lọlé.
And go home." So I got up.
Àlùfáà sì dìde.
I got home and I told my wife.
Wọ́n délé, wọ́n sọ fún ìyàwó wọn.
I said that report is not our own.
Wọ́n ní nǹkan tí wọ́n sọ yẹn kì í ṣe ti tàwọn.
And today, that report
Lónìí, èsì náà kì í ṣe tiwọn.
is not my own. It's not my own.
Kì í ṣe tiwọn.
It's not my own.
Kì í ṣe tiwọn.
As if that was not enough.
Bẹ́ẹ̀ ni pé yóò tún tó.
2 years later,
Lẹ́yìn ọdún 2,
my wife went again to UCH.
Ìyàwó wọn lọ sí ilé ìjọsìn, ilé ìwòsàn kan náà.
And they diagnosed her. They said she has stone in the kidney.
Wọ́n sì wò ó, wọ́n ní wọ́n ní òkúta nínú kíndìnrín.
She ran back home. I said, Yeah.
Wọ́n sáré padà wálé.
I said, "What is it?"
Wọ́n ní kí ló dé?
She said, "Read."
Pé kà á.
Said, "This one is not our own."
Wọ́n ní eléyìí ò ń ṣe tiwa.
I said, I bundled her. I said, "Let's go."
Wọ́n ní ó yá ká lọ.
We have a place where we can talk to him.
A níbi tá a ti máa ń bá Ọlọ́run sọ̀rọ̀.
On getting to Campion, get there again.
Ìgbà tán dé Ẹdẹ bákan náà,
I said, "Go that way.
Wọ́n ní ó yá lọ báyẹn.
Me, I will go this way.
Èmi ó lọ báyìí.
Let us present the matter."
Jẹ́ ká sọ̀rọ̀ náà fọlọ́run.
And as I knelt down, I said, "My Father and my God, I have come again."
Wọ́n ṣe kúnlẹ̀ níwájú Ọlọ́run. Wọ́n bàbá mi àti Ọlọ́run mi. Mo tún ti padà wá o.
He said, "Why are you here?"
Ó ní kí ló dé tó tún wá bí?
He said, "See, they said stone in the kidney."
Pé wọ́n sọ pé òkúta wà nínú kíndìnrín.
He said, "Get up, go home.
Ó ní dìde, máa lọlé.
Understand my provision for you."
Mọ ìpèsè mi fún ọ.
I said, "Stone, stone."
Pé òkúta náà pè é.
He said, "Go and drink water.
Pé má lọ mumi.
Go and drink water."
Ẹ má lọ mumi.
So I called my wife and let go home.
Wọ́n sọ fún àwọn ìjà lọlé.
He said, "Why?"
Wọ́n ní kí ló dé?
He said, "We are going to start drinking water."
Wọ́n ní àwọn mumi.
We start drinking water.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní mumi.
If you come to our house, you will think something is wrong.
Tó bá wá sílé wa, ẹ rò pé nǹkan mi ìṣẹ̀lẹ̀ ni.
Oh. We drink water like anything.
Àmọ́ mumi ni.
And a year later, the same people who said there was stone in the kidney,
Lẹ́yìn ọdún kan, àwọn kan náà tó sọ pé òkúta wà nínú kíndìnrín,
they came again and said, "Who diagnosed that?
Wọ́n padà wọ́n ní ta ló sọ bẹ́ẹ̀?
That person must not be serious.
Wọ́n ní ẹni yóò mọ tó ń ṣe.
He doesn't know what he's doing.
Kò mọ tó ń sọ.
Why is it so?"
Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
We only walk into the provision of God for our life.
A kàn rìn wọnú ìpèsè Ọlọ́run fún ayé wa ni.
Tonight, there is the provision of God for your life.
Lálẹ́ yìí, ìpèsè Ọlọ́run wà fún ayé rẹ.
And the provision is the chastisement that brought us peace was upon him.
Ìpèsè náà sì ni ìnà tó mú àlàáfíà wá wà lára rẹ̀.
By his stripes, you are healed.
Nípa ìnà rẹ̀, a sì mú ọ lára dá.
By his stripes, you are healed.
Nípa ìnà rẹ̀, a mú ọ lára dá.
And the third thing,
Ohun ìkẹta,
why you are healed,
nígbà tá a mú ọ lára dá,
he offered the ultimate sacrifice for your sake.
Ó rú ẹbọ tó ga jùlọ fún ọ.
He offered the ultimate sacrifice for your sake.
Ó rú ẹbọ tó ga jùlọ fún ọ.
How do I mean?
Kí leléyìí túmọ̀ sí?
I would like to explain this from the Ifa Oracle.
Wọ́n fẹ́ ṣàlàyé eléyìí láti bí odù Ifá.
Correct. That is the word. Ifa Oracle.
Láti bí odù Ifá.
In Ifa Oracle,
Nínú odù Ifá,
whenever anyone is having problem,
nígbàkúùgbà tẹ́nikẹ́ni bá ní ìyọnu kan àbí wàhálà kan,
if there is a disease or pestilence
tí àrùn kan bá wà, àbí àìsàn, àbí àrùn tó wà káàkiri,
in a community
tí àjàkálẹ̀ àrùn wà ní àwùjọ,
that defies all solution,
tí wọ́n ti wá ṣe ogun tán lè ṣe tí ò rí ọ̀nà àbáyọ,
and they come to the Ifa priest,
tó bá wá sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ oníṣègùn,
and the Ifa priest is making consultation,
tí babaláwo náà tó sì ń yẹ̀ ẹ́ wò,
and suddenly the witches appear,
tó wá rí pé àwọn àjẹ́ yọjú,
and they said, "Don't dare this thing."
tó wá sọ fún pé àmá ṣe o.
Now the Ifa priest has only one thing left.
Ohun kan ló kù tí aláwo náà ní láti ṣe.
And the only thing left is what we call ultimate sacrifice.
Ohun tó sì kù là ń pè ní ìrúbọ tó ga jù.
Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ṣé ẹ rí ẹ̀rọ pẹ̀sẹ̀ yìí?
This ultimate sacrifice,
Ẹranko méjì la fi ń rú.
They used to use two kind of animals.
Ẹranko bẹ́ẹ̀ ni, a positive animal,
A positive animal
àti ẹranko bẹ́ẹ̀ kọ́.
and a negative animal.
Ṣé ẹ rí ẹranko bẹ́ẹ̀ ni?
A positive animal
Ó ní ẹranko tó ní ẹ̀jẹ̀ nínú.
is an animal with blood.
Ẹranko bẹ́ẹ̀ kọ́,
A negative animal
ó ní ẹranko tí kò ní ẹ̀jẹ̀ nínú.
is one that does not have blood.
Ìdí nìyẹn tẹ́ fi máa rí babaláwo
That's why you see an herbalist.
tí yóò wá mú ẹyẹlé, yóò gé orí ẹyẹlé,
They will get the pigeon, they will cut the head.
yóò ta ẹ̀jẹ̀ rẹ̀
They will take the blood and they put it in the calabash.
sínú àyágbá, Yóò wá mú ìgbín,
And they will take a snail
yóò wá gé ìsàlẹ̀ ìgbín,
and they will cut it underneath.
Omi tó jáde láti bẹ̀, yóò wá dà sínú àyágbá, yóò wá ro papọ̀.
The blood from the shell, they will put it in the calabash And will mix it together.
Ṣé ẹ rí àwọn babaláwo, wọn mọ tán ṣe, wọn lè explain ni o.
The herbalists, they know what they are doing. They can't just explain it.
Wọ́n sì ka Bíbélì gan.
And they read the Bible as well.
Kò sẹ́ni tí yóò mọ̀ wípé
There is nobody who is not aware
àjẹ́,
that witches,
àwọn oṣó, wọ́n ní ìyẹ́
the witchcraft, they have wings To fly.
tán fi ń fò. Kò sì sẹ́ni tó bá ní ìyẹ́
And whoever has wings,
kò ní ṣeré lẹ́bàá iná,
they don't play near fire
torí iná ó jó.
because the fire will get them burned.
Tẹ́ ẹ bá sì ti mú positive charge
Tẹ́ ẹ bá sì ti mú ẹranko bẹ́ẹ̀ ni,
and you place it with a negative charge,
tẹ́ ẹ gbé papọ̀ mọ́ ti bẹ́ẹ̀ kọ́,
there is bound to be a spark.
Yóò sì lana.
Ìdí nìyẹn tí babaláwo fi máa rú ẹbọ yẹn.
That is why the herbalist will make the sacrifice
Yóò wá gbé lé ẹni yẹn lọ́wọ́.
And they will give it to that an individual.
Yóò pè rírú ẹbọ ní gbéni.
They say when you make sacrifice, it's in your favor.
Àìrú ẹbọ kì í gbénìyàn.
When you don't make it, it will not favor you.
Yóò wá ní kó gbé lọ sóríta.
And they will tell the person to take it to a crossroad.
Kí ni ìdí tó fi jẹ́ oríta?
Why must it be a crossroad?
Ìdí rẹ̀ ni wípé Jeremiah 6:16.
Ìwé Jeremiah orí 6 ẹsẹ̀ 16.
The Bible says, "Stand at the crossroad
Bíbélì pé dúró ní ọ̀nà náà Kó o sì wò ó.
and look. Ask for the ancient path where the good way is and walk in it, and you'll find rest for your soul."
Béèrè fún ọ̀nà tó wà láti láíláí níbi tí ọ̀nà dídára wà kó o sì rìn níbẹ̀. Ó sì rí ìsinmi fún ọkàn rẹ.
But the concluding part says the people said they will not walk in So at that junction where you can find out about the ancient path,
Ibi tó parí rẹ̀ sọ pé àwọn ènìyàn sọ pé àwọn ò ní rìn ní ìkóríta náà níbi tó o ti lè béèrè nípa ọ̀nà ìgbàanì,
because Ifa Oracle knew
nítorí wípé Ifá náà mọ̀ wípé
that it is Orunmila that does consultation.
pé Ọ̀rúnmìlà tó máa ń ṣe ìyẹ̀wò
Òní máa ń dífá.
Ni ó dífá.
But it is Èṣù Ọ̀dàrà that collects the sacrifice.
Èṣù ọ̀dàrà òun yóò gba ẹbọ náà.
You see, you cannot understand.
Kò lè yé yín.
The reason being that it is Orunmila that does the laboring,
Ìdí ni pé Ọ̀rúnmìlà ni ó ṣe wàhálà yìí.
and Èṣù Ọ̀dàrà is the one harvesting.
Èṣù ọ̀dàrà ló sì ń gba owó èrè rẹ̀.
And when they were coming, they met at the junction.
Ìgbà tí wọ́n sì ń bọ̀, wọ́n pàdé ní ìkóríta.
So if there is going to be an ultimate sacrifice
Tí ìrúbọ tí ó ga jùlọ tí ó bá wáyé
that will silence the witches and the wizards,
tí ó jẹ́ kí gbogbo àwọn oṣó dákẹ́,
that will appease any other idol, it must be placed at the junction.
tí ó sì jẹ́ kí gbogbo wọn wà ní ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, Ó gbọ́dọ̀ wà ní ìkóríta mẹ́ta.
So immediately you place that at the junction, Ifa Oracle believes
Tẹ́ ẹ bá ti gbé sí ìkóríta, odù Ifá náà gbàgbọ́ pé
that they are going to leave you for a while.
wọ́n fi ọ́ lẹ̀ fúngbà díẹ̀.
And then the Babalawo will collect the money.
Àwọn babaláwo ó sì gba owó.
At least once there is peace for a while, you will pay.
Tí àlàáfíà bá ti wà fún ìgbà díẹ̀, ó sanwó.
And then you will eat.
Àwọn náà sì jẹun.
But listen, Jesus
Ṣùgbọ́n ẹ gbọ́, Jésù
offered in himself
ó rúbọ nínú ara rẹ̀
the ultimate sacrifice
ìrúbọ tó ga jùlọ
that results into your healing.
tó mú ìwòsàn rẹ wá.
How do I know?
Báwo ni mo ṣe lé?
Elementary science reveals to us
Ìmọ̀ sáyẹ́ǹsì ó fi hàn wá wípé
if you say somebody is dead,
tẹ́ ẹ bá léèyàn ti kú,
once that person is confirmed dead,
tá a sì ti fìdí rẹ̀ múlẹ̀ kó ti kú,
if you use knife to cut the body,
tẹ́ ẹ bá mú ọ̀bẹ láti fi la ara rẹ̀,
blood will not come out o.
Ẹ̀jẹ̀ ò lè jáde mọ́.
Am I right? Are you with me tonight?
Ṣé ẹ wà pẹ̀lú mi?
Are you with me?
Ṣé wà pẹ̀lú mi?
If you are with me, shout hallelujah.
Ṣé wà pẹ̀lú mi, ẹ ké hallelujah.
If somebody is confirmed dead,
Tá a bá ti sọ wípé èèyàn kú,
blood will not come out if you cut the body.
ẹ̀jẹ̀ ò lè jáde mọ́ tẹ́ ẹ bá gé ara rẹ̀.
But do you know, on that fateful Friday,
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, lọ́jọ́ Jímọ̀ náà,
it was not in the secret, it was in the open.
kìí ṣe ní ìkọ̀kọ̀, Ní ìta gbangba ní.
That fateful Friday, as Jesus was nailed to the cross,
Ní ọjọ́ Ẹtì náà, bí a ṣe ń kan Jésù mọ́ àgbélébùú,
as he was nailed to the cross, the Bible says, when it was a day of preparation to the Sabbath,
bá a ṣe ń kàn mọ́ àgbélébùú, Bíbélì wípé nígbà tí a múra láti ṣe ọjọ́ ìsinmi,
they came to the thief by the side of Jesus
wọ́n wá sí ọ̀dọ̀ olè tó wà ní ẹ̀gbẹ́ Jésù.
and they discovered that that thief was not dead.
Wọ́n ní pé kò tí ì kú.
The Bible says they broke the neck, the legs.
Bíbélì pé wọ́n kán itan rẹ̀.
They got to the second thief and discovered that the thief was not dead.
Wọ́n tún wá sọ́dọ̀ ìkejì. Wọ́n ní pé òun náà ò tí ì kú.
They broke the legs.
Wọ́n kán itan ti òun náà.
Ladies and gentlemen, when they came to Jesus, the Bible says they discovered that he was dead.
Ará nínú Olúwa, ìgbà tó wá sọ́dọ̀ Jésù, Bíbélì rí wípé wọ́n ní kó ti kú.
How do I know?
Báwo ni mo ṣe mọ eléyìí?
Dr. Luke was there.
Lúùkù, oníṣègùn Lúùkù wà níbẹ̀.
The writer of the book of Luke was a medical doctor.
Ẹni tó kọ ìwé Lúùkù oníṣègùn ni.
He was right there.
Ó wà níbẹ̀.
He confirmed Jesus dead.
Ó fìdí rẹ̀ múlẹ̀ pé Jésù ti kú.
And don't forget, the soldiers were not going to joke with Jesus.
Ẹ má gbàgbé, àwọn jagunjagun ò ní fi Jésù ṣeré.
They confirmed him dead.
Wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti kú.
And because he was dead, his bones were not broken.
Nítorí pọ́npọ́n ti kú, wọn ò kán egungun rẹ̀ kankan.
Do you know that is victory again?
Ṣé ẹ mọ̀ pé ìṣẹ́gun nìyẹn lẹ́ẹ̀kan sí?
The only person that can give you healing is the one whose bones were not broken.
Ẹnìkan ṣoṣo tó lè fún ọ ní ìwòsàn òun ni ẹni tí a ò kán egungun rẹ̀.
His bones were not broken.
A ò kán egungun rẹ̀.
And one soldier said,
Jagunjagun kan sì wí pé,
"I know this man.
"Mo mọ arákùnrin yìí.
He's a joker.
Ó máa ń ṣàwàdà gan.
He wants to deceive us."
Ó fẹ́ tàn wá jẹ ní.
And do you know that Jesus was nailed upright?
Ṣé ẹ mọ̀ pé a kan Jésù lóòró ni?
So he brought out his sword
Ó yọ ìkọ̀ rẹ̀ jáde.
and pierced the master by the side.
Ó sì fi gún Jésù lẹ́gbẹ̀ẹ́.
Turn with me into the book of John chapter 19.
Ṣí pẹ̀lú mi sínú ìwé Jòhánù orí 19.
John chapter 19.
Jòhánù orí 19.
If you are there,
Tó o bá ti wà níbẹ̀. 32.
The soldiers therefore came and broke the legs of the first man who had been crucified with Jesus, and then those of the other. But when they came to Jesus and found that he was already dead, they did not break his legs. Instead, one of the soldiers pierced Jesus' side with a spear, bringing a sudden flow of blood and what? And water.
Nítorí náà àwọn ọmọ ogun wá, wọ́n sì ṣẹ́ egungun itan ti èkíní àti ti èkejì tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Jésù, tí wọ́n sì rí i pé ó ti kú ná, wọn kò sì ṣẹ́ egungun itan rẹ̀. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọmọ ogun náà fi ọ̀kọ̀ gún un lé ẹ̀gbẹ́. Lójú kan náà, ẹ̀jẹ̀ àti omi sì tú jáde.
He was dead.
Ó ti kú.
Blood is not expected to come out.
Kò yẹ kí ẹ̀jẹ̀ kó jáde.
But do you know why blood came out?
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ìdí tẹ́jẹ̀ fi jáde?
He offered the ultimate sacrifice in himself.
Ó ti rú ẹbọ tó ga jùlọ nínú ara rẹ̀.
Ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ tó ga jù ní Jésù fi ara rẹ̀ rú.
That was the highest appeasement.
Ìdí nìyẹn tẹ́ ẹ bá sùn.
That is why when you sleep,
Ṣé mọ̀ pé ẹlòmíì yóò sùn, yóò gbé Psalm 91 sábẹ́ pillow.
Some people will carry their Bible, Psalm 91, under the pillow. When they are sleeping, They will open Psalm 91 and they will put the pillow on it.
Yóò ṣí Psalm 91. Yóò wá gbé pillow lé. Yóò wá gbé orí lé Psalm 91.
And they will put their head on the pillow.
Táwọn ẹlẹ́yẹ bá dé, wọ́n á tẹ òun àti Psalm 91 rẹ̀.
When the witches come, Both they will embarrass both Psalm 91 and the person.
Ẹ rí tí yóò máa struggle.
And the person will be struggling.
Yóò máa struggle.
Will be struggling.
Ní kété tó bá ti lè pe jẹ́jẹ́jẹ́ Jésù, kí ló máa ṣẹlẹ̀?
If the person is able to call Jesus, What will happen?
Wọ́n á fi sílẹ̀.
They will leave the person.
Ẹ mọ̀ díẹ̀.
Do you know why?
Kò sí bí ẹlẹ́yẹ ṣe lè rí ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ tí ò ní káwọ́ rẹ̀ sókè.
There is no way the witches will see that appeasement and they will not.
Jésù sì ní ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ tó ga jùlọ.
And Jesus is the highest.
Nítorí pé láti ẹ̀gbẹ́ rẹ̀, omi àti ẹ̀jẹ̀ ló sàn jáde.
Because from his side, Blood and water came out.
Babaláwo yóò wá ẹyẹlé,
The herbalists will look for a and they will look for a snake before they can get that blood and water.
yóò sì wá ìgbín kó tó lè rí omi àti ẹ̀jẹ̀. Ṣùgbọ́n nínú Jésù, nínú Jésù nìkan ṣoṣo ní omi àti ẹ̀jẹ̀ ti ń jáde.
But in Jesus, Jesus, Blood and water came together.
Jésù tó ní omi àti ẹ̀jẹ̀ yìí,
Jesus that has this blood and water is what that is able to heal.
òní máa ń múni lára dá. Kò síbi tí omi àti ẹ̀jẹ̀ yìí bá sàn sí tí ìwòsàn ò ní ṣẹlẹ̀.
Anywhere this blood and water flows, Healings will definitely occur.
Tonight.
Lálẹ́ yìí,
That same water and the blood that flew by the side of Jesus is going to flow to where you are and is going to bring about total healing.
omi kan náà, ẹ̀jẹ̀ kan náà, tó ṣàn jáde láti ẹ̀jẹ̀ Jésù yóò wá síbi tó wà, yóò sì mú ìwòsàn pátápátá wá.
That is the resurrection power.
Agbára àjíǹde rèé.
And the last thing, do you know Jesus was buried
Ohun tó kẹ́yìn, ṣé ẹ mọ̀ pé a sìnkú Jésù
with all forms of wounds in his body?
pẹ̀lú oríṣiríṣi ọgbẹ́ ní ara rẹ̀?